Owutu rédíò ó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ Owutu FM.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńláyé, ìlú Òró la wà yìí, ìlú Òró la wà yìí. Èrè Ìyá Lákẹ́nẹ́ níbi tí wọ́n ti ń hunṣọ òun lélẹ̀. Èrè Ìyá Lákẹ́nẹ́ níbi tí wọ́n ti ń hunṣọ. Ẹbí báyìí ló ń pè ní Lákẹ́nẹ́. Ìyá Lákẹ́nẹ́ lélẹ́yìí níbi tí wọ́n ti ń hunṣọ. Àwọn tí àwọn náà ló jókòó yìí, aṣọ tó ń hun náà ni. Lára àwọn àdìtú àti àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tó wà ní ilẹ̀ Yorùbá, òun náà là mú wá fún yín ní ìlú Òró, òun la wà yìí. Ẹni tí ẹ̀ ń wò yìí ni wọ́n pè ní Ìyá Lákẹ́nẹ́ nígbà tí wọ́n jókòó tí wọ́n hun aṣọ òfì tí à ń lò. Ṣé tí mọ̀ pé láyé àtijọ́ aṣọ òfì, àwọn kan á tún máa pè ní aṣọ òkè, òun ni wọ́n ń wọ̀. Ṣùgbọ́n ìyá yẹn rèé níbi tí wọ́n ti jókòó tí wọ́n ń hunṣọ. Òun rèé, òun rèé. Aṣọ tí wọ́n sì ń hun náà ni eléyìí. Ẹ ṣé, ẹ máa bá wa kálọ, ká máa máa àwọn míì wá fún yín.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.